Ọ̀rọ̀ lórí Ìmáàmù Ògbómọ̀ṣọ́, Council for Islamic Preacher Itihad, à ń gbìyànjú pẹ̀lú àṣẹ àwọn bàbá Rọ́bì Tátúlẹ̀ Àìmọ̀ pé ká wá àlàáfíà sílùú Ògbómọ̀ṣọ́. Ọba lọba ọmọ jẹ gbogbo tó ibà àmọ́ jẹ́ Christian mọ́kọ́jẹ́ lẹ́bọ̀, ọba lọba ọmọ jẹ́. Let me tell you, mi ò support ọba yẹn kó tó dépò, mùsùlùmí ni mo support, bẹ́ẹ̀ tí ìgbà tó ti débẹ̀, I have to surrender. Tọ́lọ́mbá lóhùn náà ni màá throw gbogbo ọwọ́ mi open ni. Bọ́lọ́mbá dẹ̀ lóhùn náà tún kọ́, ibi Ọlọ́run bá ń lọ ni màá lọ. Ọba Ghandi lọ́ba nílùú Ògbómọ̀ṣọ́ lẹ́ni, he deserve a lot of respect. Gbogbo ẹni tẹ́ ń jáde tẹ́ ń fẹnu yẹ̀yẹ́ ọba, ìjà yóò parí. Wọn ní yọ ìmáàmù tọ́lé alábàríkà alukur'an, àmọ́ àfọgbọ́n ṣe ni àwọn tínú ń bí lábẹ́ àfa tó jáde tó ní tí wọ́n bá yọ ìmáàmù, wọ́n yọ ọba yẹn náà, àbá eléyìí ti pọ̀ jù. This is too much. Tọ́rọ̀ bá kàn lù Ìlọrin, àwa gbèlú Ìlọrin rù báyìí pé ìlú wa ni. Bọ́rọ̀ bá dẹ̀ kàn lù Ìlọrin, ẹnì ká má bàa yín dá sí, ọ̀rọ̀ abẹ́lé ni. Ẹ má dá sọ́rọ̀ ìlú Ìlọrin o, ọ̀rọ̀ àárín ara wa ni. Àmọ́ bọ́rọ̀ bá kan lẹ̀ Yorùbá, ẹ̀yin lẹ́kọ̀ọ́kọ́ yọjú síbẹ̀. Why tẹ́ fẹ́ sọ lẹ̀ Yorùbá di dumping ground? A ní gbà k'anybody rí ẹni ọba wa fín nílẹ̀ Yorùbá tó bá wọ ọba kọjá yẹ. We won't take that from anybody. That is nonsense. That is rubbish. A ní take it from anybody o. Kó kálukó gbọ́ láti sìn, tó bá wọ ọba kọjá yẹ, ẹ má rí àwọn ọba wa fín mọ́ o. Èèyàn ò jẹ́ rí ọba ìlú Ìlọrin fín káwọn má bẹ́ẹ̀ wùjà sílẹ̀ pé ta ni ọ́ tó ń rí ọba ìlú Ìlọrin fín, ọba wa ni. Ẹni tó sọ̀rọ̀ yìí, só lè sọ̀rú ẹ̀ sọba ìlú Ìlọrin? Só lè sọ̀rú ẹ̀ sọba ìlú Ìlọrin? This is an insult on Yorùbá race. Àwa ń sọ pé àtìlú Ìlọrin àtìlẹ̀ Yorùbá ọ̀kan ni wá. Ẹ̀yin ń divide ẹ̀ pé ọ̀tọ̀ nílùú Ìlọrin, ọ̀tọ̀ nílẹ̀ Yorùbá. Majority yín dẹ̀ ní bẹ́ẹ̀ bá délu, tẹ́ ẹ̀ bá délẹ̀ Yorùbá, kò sóúnjẹ. Ìlú àlùbáríkà nílùú Ìlọrin, ìlú àwọn àfáà wa ni, ìlú tá a gbọ́dọ̀ máa ṣàdúà fún pé kó má bàjẹ́ ni. But majority ẹni tí ó pọ̀ wọ́n fẹnu bà nǹkan jẹ́ nílẹ̀ Yorùbá, ilẹ̀ Yorùbá lẹ̀ ti ń jẹun. Ẹ kàn sáré wọlé Yorùbá, ẹ dẹ̀ sáré jáde padà. Why? Ilẹ̀ Yorùbá ní boundary. Àmọ́ àwa gbà pé ìlú Ìlọrin ara wa ni. Bàbá wọ ọba Ìlọrin, bàbá mi dáadáa ni wọ́n. Adamallahu ayatahu wàdáwùlàtàwù ṣéwù ṣéwù ṣéhù wallahu yasimuka minan nas la takhaf darakan. Kí ni tí mo sáfẹ́ ló ń bẹ̀ kí n má jẹ́ kó pẹ́ jù? Ẹ má fẹnu yẹ̀yẹ́ àwọn ọba wa mọ́ nílẹ̀ Yorùbá. Ẹ fi àwọn ọba wa sílẹ̀. Tí wọ́n bá kọjá àyè wọn tó wà open pé ọba Ghandi kò ìsọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí, ń jẹ́ ọ̀rọ̀ yìí ti ṣẹlẹ̀. Àwọn mùsùlùmí yẹn jọ ń bára wọn jà. Council for Islamic Preacher ti pé gbogbo àwọn àfáà tó lóko nílùú Ògbómọ̀ṣọ́ from both sides. Èmi ni wọ́n ń dúró dè pé kí n dé ká wá lọ sílùú Ògbómọ̀ṣọ́, ká lọ bomi paná rẹ̀, ká pé Imam Tọ́lá, pé Imam ẹlẹ́kọ̀ọ́ ni o, Ọlọ́run dẹ̀ dá ọ dáa, Ọlọ́run bùn ẹlẹ́kọ̀ọ́ tó pọ̀, dákun fọgbọ́n ṣe é. Àwọn tí wọ́n jẹ́ family yín, wọ́n wọn mọ́ra. Bọ́tà bá pọ̀ jù, ara tí mo sọ fún Imam Tọ́lá lẹ́yìn nìyẹn o. Bọ́tà bá pọ̀ jù, èèyàn máa mú nínú ọ̀tá sọ̀rẹ́ ni. Kò síbi tí ò sí politics, that politics of religion. Mùsùlùmí ni ẹjọ́ ń bára wọn fa náà. Á dẹ̀ wọ́n náà kálàáfíà ọjọba kí wá sọ̀rọ̀ tó tún lè ba nǹkan jẹ́ fọ́ gbogbo ẹ̀ fọ́pọ̀ máyọ̀ láàmú wá sọ. Tí wọ́n bá yọ lágbájá, wọ́n yọ ọba náà. Ọlọ́run ní jẹ́ kán yọ ẹnìkankan náà méjèèjì. Àríjà yẹn parí. Ẹ dákun, ilẹ̀ Yorùbá need respect. Ẹ dákun, báwa ṣe ń respect ìlú Ìlọrin, ẹ̀yin náà máa bá wa respect ilẹ̀ Yorùbá. Àwọn bàbá wa fáà nílẹ̀ Yorùbá, wọ́n deserve respect. Àfẹ́ àrífín tàbí insult fún kankan náà àwọn bàbá wa. Tí wọ́n bá ṣe ní tí ò da ìpè àwọn ọmọ wọn, we tell them straight, bàbá wa ń tẹ́ ṣe yìí kù díẹ̀, ẹ lọ́ọ́ correct ẹ̀. Ọ̀rọ̀ bàbá mi Mùdírù, ṣé gbogbo wa kò ní nǹkan tá a jọ ń sọ lẹ́yìn ni? A lè jáde ká wá sọ fẹ́yìn ni. Tọrọ pé èèyàn tí ó pòun gbọ́ bàṣẹ jẹ́ ni. Bàbá Mudirul Markaz is an encyclopedia of knowledge. Ọlọ́mbùn wọn ní mímọ̀. Tá a bá ara wọn kan kéékèèké mi, á mọ̀ pé wọ́n náà ní pé àrùnkùnlá eléyìí, àrùnkùnlá eléyìí, akramakumullah eléyìí, bá sì máa dọ́gbọ́n sí nìyẹn. Táwọn náà bá dẹ̀ rí nǹkan tí àwọn náà ṣe tó kù, wọ́n ó pè wọ́n sọ fún wa ni pé wá eléyìí tó ṣe yí ọ̀dà. Ó lè jẹ́ lórí fóònù, wọ́n lè pè mí pé yọjú sí mi, má dẹ̀ yọjú síbẹ̀.
Ẹ dákun, ìlú Ìlọrin àti ilẹ̀ Yorùbá ọ̀kan náà jọ ni wá. Tí nǹkan kan ò bá tiẹ̀ kó wa pọ̀, èdè kó wa pọ̀. Gbogbo àfáàlú Ìlọrin àfáà wa ni wọ́n. Ìjà tá ń jà lọ́wọ́ yà ń jàjà àwọn àfáàlú Ìlọrin mọ́. Ńlọkùnrin kan fi kàbùkù ń jọ sí tó ní akéwàgbàgbò tó dájà kó dájà tiẹ̀ jà níbo síbo níjó ti wí lọ́lọ́run ti lọ́lọ́run mi ti padà lẹ́yìn ẹ̀. Níbo síbo bí ọba dẹ̀ wá owó yọ̀ wálẹ̀ Yorùbá. Àwa wá ń sọ yí pé ẹni tí ń sọ̀tì àwọn bàbá wa nílùú Ìlọrin yóò ṣe ẹ̀wọ̀n, yóò kàbùkù, bí ọba sì ṣẹ̀wọ̀n kọ́ lọ undertaking. Ìwọ̀n wá jáde wá ń sọ pé níbo síbo lọ́jọ́ kẹ́mi náà dá lóhùn pé bọ́ọ̀bà wówó ilẹ̀ Yorùbá lòún wà, kí ló dé níbo síbo? Ó ní àmàdá sọ̀rọ̀ ìlú Ìlọrin, àmọ́ wọ́n wálẹ̀ Yorùbá láti wá wówó níbo síbo. Àwa náà ń wá lù Ìlọrin láti wá wá mímọ̀, ẹ̀yin náà ń wá lulẹ̀ Yorùbá láti wá wówó. Àjọ ń ṣe fúnra wa ní anasu lè nọ́ọ̀sì fi bàdìwín wá fi àdọ̀rìn bàdún lè bàdín wàhín làmúyẹ́dí òrò lè hàdámú. Àjọ ń ṣe ni àwa ń wá gba mímọ̀ tí ò ṣe é fowó gbà tó tóbi jowó lọ, àwa ń gbà lù Ìlọrin. Ìlú Ìlọrin àwọn náà ń wá sọ́dọ̀ tiwa náà for economic reason. Gbogbo ẹ̀ ọmọ ìyájọ́ ni wá, á gbọ́dọ̀ bẹ́ẹ̀yàn bá yín sọ̀tì ọba ìlú Ìlọrin tàbí ìmáàmù Ìlọrin mọ́ wà nú ẹni tí ó gbèdé court. Ọmọ ìyá mi bàbá ń Bàrígà dì ó, ọmọ ìlú Ìlọrin tààrà, òdodo ọmọ ìlú Ìlọrin tó ṣe fi proud ni bàbá ń Bàrígà. Àti ìjà láìmọye gbà mọ́ parí ẹ̀ náà ni. Ọmọ ìlú Ìlọrin tó ṣe fi proud ni. Àwọn téèyàn ń wò nìyẹn tí náà yẹn ọmọ dùn fáwọn ọmọ ìlú Ìlọrin, wọ́n ní nǹkan lọ́pọlọ. Kéwú nìkan kọ́ ni wọ́n fi péyàn wà intelligent. Àwọn kan bẹ tí wọn ò tiẹ̀ kí nǹkan kan torí wọ́n dẹ̀ pé gán nínú ọmọ ìlú Ìlọrin. Ìlú Ìlọrin Ọlọ́run ò ní jẹ́ ó bàjẹ́, ilẹ̀ Yorùbá kò ní bàjẹ́, ọ̀kan ní gbogbo wa. Ẹ dákun, àwọn tán sọ̀rọ̀ yẹn màá fẹ́ kán ṣàtúnṣe. Ẹ má ṣe pé fáwọn ọba wa mọ́ o, ẹ má yín sọ̀tà àwọn àfa wa o. Gbogbo ẹni tó ń bú Imam Tọ́lá, ó dàbí ẹni pé wọ́n yí ọpọlọ wọn wò. Imam ò deserve èbú o. Ẹ jẹ́ ká wọ́nà bá ṣe parí ẹ̀, kálàáfíà jọba, kí imam continue imamship ẹ̀. Bọ́ba Ghandi bá jẹ́ Christian jù bẹ́ẹ̀ lọ, òun lọ́ba lórí ìlú yẹn and he has the final say. Àìgbọ́rọ̀ yé ni ká máa sọ yí pé ọba ò lè control wa lórí ọ̀rọ̀ ẹ̀sìn. Àwọn area kan bẹ tọ́ba ó ti control. Àwọn ìlú ẹ̀sìn kan gan bẹ tó jẹ́ wípé ọba ní control. Lọ Saudi Arabia náà kó gun mímbàrí ní Haram, kó wá bú ọba Maka, kó wo ibi tó land sí. Ọba Maka lọ bú lórí mímbàrí. Orí mímbàrí yẹn gangan ni wọ́n ti arrest imam náà. Wọ́n lè yan imam nílùú Maka láì jẹ́ pé ọba Maka bá sáyẹ̀nsì. Ọba Saudi Arabia ó gbọ́dọ̀ sáyẹ̀nsì ká tó yàn. Ìlú Ògbómọ̀ṣọ́ ò ní bàjẹ́, ìlú ẹnì kọ̀ọ̀kan wa náà ò ní bàjẹ́. Sọ ààrẹ ìfàsílìsànàkà látàkù láfàtúbùtàlá iná lìbàlá muakalu bilimantiki. Nínú tó ẹnu bàjẹ́ jù láyé, òun lọ̀rọ̀ ọkọ àtìyàwó. Tẹ́ bá rọ́kọ àtìyàwó táwọn méjì.